Still on Justice for Mohbad. Justice for Mohbad has come to a point. In fact, this angle that Justice for Mohbad got into, it has created a kind of confusion. Confusion here and there. It is so much appalling. It is so much appalling. In fact, it is so disgusting that a lot of people cannot just picture it anymore. They just want it to go away like a bad dream, like a nightmare. So, right now as I speak, Cynthia Wunmi, the so-called widow, she is busy petitioning and, of course, using the police. She is arresting anybody, I repeat, anybody that speaks or that mentions her name or says anything about justice for Mohbad. You can say whatever you want to say, just don't mention me. That is what Cynthia is all about. Anybody, anyone that speaks about justice for Mohbad is being held bound. Police will get involved and you will not know where exactly is this person that is petitioning me. That is on one side. Now, Mohbad's father is also being queried. That is as a result of certain information that has surfaced. People want to know why. Why? Why did Mohbad's father decided to take this route? Why did he decide to lie, to hide, to manipulate? Aside some thousands of dollars that is being asked for him to come and explain to us. Recall that Mohbad's father went to Brekete. Brekete looked at the statement of account of Mohbad's father and asked that the money that he had offered to him be returned. He said, "From what I can see, you do not appear as someone that needs help. Let somebody else who needs this help be rendered. You have been helped already." Now, talking about help, a lot of people came together in love just for the sake of Mohbad, to help Mohbad's father get on his feet. But within the space of 6 months, Mohbad's father became well fed. And all of a sudden, he started saying things like, "You guys think I'm stupid. You guys think I'm dumb because I am poor. Does that mean I am a foolish person?" He started singing. He started going against the same people, the very people who are the foundation of justice for Mohbad. I don't want to use the word "the fingers that fed him." No, not at all. I don't want to use that. But those who rooted for him, he fought against them. I want you to watch this because you are about to be blown away. You're also going to see Wunmi's sister. What she said, it is explosive. Please like and share, tap on the subscribe button.
Pé ìwọ ló sunkún wá bá wa, àwa dìde tán pátápátá fún ẹ tán náà, ó wá fojú aráàlú, òun fojú wa bàṣà bàṣà bó ṣe wù ẹ́, àbínú sí i. O tún wọ studio, owó public tó ti fi ṣe tó lọ fi kọ́ studio, o tún wọnú bẹ̀, o tún wọ studio, o tún kọrin bú wọn. Gbogbo àwọn tó ń jà torí ọmọ ẹ, gbogbo àwọn tó dáwó fún ẹ, o tún kọrin bú gbogbo wọn pátá. Irú àgbà wo ni tiẹ̀? Gbogbo àwọn tó pè ní good advisers, gbogbo àwọn tó kó tira tó ń láwọn advice bàbá yẹn, they are not a good person. Wọ́n mọ̀ọ́mọ̀ ti bàbá yẹn kó àwọn bad people, ó kó wọn tira, ó bẹ̀rẹ̀ sí ń fa àwọn tó yẹ kó fà lẹ́sẹ̀. Ta ni ò bá máa bẹ gbogbo àwọn kí ló ti pè panelist pátápátá tó pé ìwọ náà ń jà, gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí kẹ̀yìn síra wọn, bẹ̀rẹ̀ sí bára wọn jà, and you were there, keep quiet. Òní gbogbo everybody ló jáde tán torí ọmọ tiẹ̀. Àìmọye àwa ènìyàn tí amọ̀ra wọn lórí justice for Mohbad yìí, òun ló gbé gbogbo wọn, ló kó gbogbo wa pọ̀. Ìwọ dé, ó wá scatter everybody. Wọ́n dáwọ́ fún ẹ, òrí kan fowó ṣe ẹbí yín.
Mi ò rí ẹbí tí ọmọ wọn kú tí wọn unite láti wá nǹkan tó pa ọmọ wọn nílé ayé mi, mi ò rí rẹ̀. Ẹbí tí ní gbogbo àgbáyé, mi ò rí ẹbí bẹ́ẹ̀ rí tó tí mo délé ayé. Ẹbí tí ò bá parapọ̀ kán jà kán hùn kán béèrè ikú tó pọ̀ ọmọ wọn. Ẹ̀yin kọ́ ẹ sì ẹ wá sọra yín di kí wọ́n ti pè sí atọrọjẹ sórí ìkànnì. Ibo la fẹ́ bá jà báyàrá já so ṣe lọ bá lọ fọmọ ń bẹ̀. Ẹjọ́ tí mi ti délé ayé, mi ò gbọ́rọ̀ ẹ̀rí pé ọmọ èèyàn kú, ìyàwó ò wá justice, wá justice. Mi ò gbọ́ rí jọ́ tí mo délé ayé mi. Ẹ bẹ̀rẹ̀ kú tó kọ́ yín, àwọn tó tún pa yín wá, ẹ̀ tún fọlọ́pàá mú wọn. Níbi tẹ́ bá ti mọ̀ pé jòun lọ within this family, something is fishy. They knows what happened to that boy, that innocent boy. They know pé ọ̀rẹ́ bàbá òkú kọ́ alami ni pé something, nǹkan kan sí nǹkan tó sọmọ ìlélẹ̀ sọmọ ẹ̀. Blessing ò ṣàlàyé fún ọmọ yẹn, ti ṣàlàyé fún náà sí kò ní mọ nǹkan tó pọ̀ ọmọ yẹn ni. So náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ni, èmi ò bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò ní pé ibi tó báyìí ti ń sọ̀rọ̀ ọmọ yẹn, mi ò sọ pé mi ò sí justice ọ̀rọ̀ àwa lẹ́nu mọ́ gbogbo tó ń ṣẹlẹ̀. Wọ́n fẹ́ pẹ́ gbọ̀dì lẹ́nu mọ́ ni, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ bọ́. Bí ọ̀rọ̀ yìí ṣe wà yìí, kò sí mọ́ ilé pa gbọ̀dì lẹ́nu mọ́ ọ̀rọ̀ yìí. Ẹ tún rí another tí tún máa rú jáde, another nǹkan tún máa rú jáde. Tó bá rò pa òun pamọ́, nǹkan mi àtúnjáde lẹ́yìn yẹn. Ọmọ yẹn máa gba justice whether they like it. Wọ́n rí ọmọ kú, gbogbo àwọn tó wà nínú ilé, ọlọ́pàá ò mú wọn, wọn ò sọ kankan. Within 24 hours, àwọn olówó wà pẹ̀lú ẹ̀ sí kan tẹ ṣe. Èmi ò ìjọ tí mo délé ayé mi rí rẹ̀ rí. Wọ́n tún dá owó fún ẹ tó bá lọ sílé ọlọ́pàá. Gbogbo alámọ̀ nǹkan tí Nàìjíríà bí o ò lè win the case. Òun lọ sílé ọlọ́pàá, gbogbo alámọ̀. Mi ò sọ pé ọlọ́pàá kọ̀rọ̀ tó bọ̀, tó o bá sọwọ́ kú dúdú fún wọn, sorry case ni, o ò ní case lọ́dọ̀ wọn. Dẹ̀rẹ̀ tó bá ti lọ, ọmọ bọ́ yẹn mú bribe dání, ọmọ bọ́ yẹn lọ fún wọn nìkan fúnra ara wọn náà sọ, ọmọ bọ́ yẹn fún ọlọ́pàá nìkan. Ẹ wá ní kọ́ máa kọ́ even máa ṣẹ̀gbọ́n bọ́rọ̀ tọ́lẹ̀ síbi Nàìjíríà la wà. Tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, I'm telling you, Nigeria Police, they are the best. I'm telling you, ti ṣiṣẹ́ yẹn, gbàgbé ẹ̀, ẹ gbàgbé ọ̀rẹ́ jà ti ṣe nìyẹn, because àwọn tí bí yẹn, wọ́n ti lọ upper hand, wọ́n ti di with money. So that is the major problem. But this man, gbogbo owó tẹ kó fún, tó dá fún lórí platform pé tó fi wá nǹkan tó pọ̀ mọ́ ẹ, ó kó owó yẹn jẹ. O ní àwọn èèyàn lẹ́yìn, o ní lè náwó bẹ̀, wàá kọ̀ lọ bẹ̀, wàá jáde, wàá lọ bẹ̀, wàá jáde. Báwo ló ìfẹ́ gbẹ́jọ́ tó rò? Ẹjọ́ tó rò gan lè ta. That is the Nigeria corrupt system. That system yẹn n tó kó bá wa gbogbo Nàìjíríà nìyẹn. Kò sí òtítọ́ mọ́ Nàìjíríà, òtítọ́ ò sí. Tó o bá ní owó lọ́wọ́, sorry, tó o bá lówó lọ́wọ́, case ti kú. N tó pa bàbá yìí nìyẹn. Adúrò owó tó dá fún ìgbà tó padà lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó àṣírí ẹ̀ náà. Ó ní bàbá Mohbad lówó account, ó yé tó wọlé s'account bàbá yìí. Meanwhile, only one account ni bàbá yẹn ló fi wọn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o. What about others account first? The man said òun ò lè fẹ́ ẹni tó lówó lọ́wọ́ jùlọ because he knows the amount that entered that man's account, the amount that entered that man's account. Okay, Sansitu ó gbowó gbowó gbowó. Ẹjọ mi ò rí iṣẹ́ tí bàbá yẹn ṣe. Àgbà ọgbà sáà kínní, gbogbo lọ́ọ̀yà tó ń gba wọ́n ń gba náà gbowó lọ́wọ́ ẹ̀ tó sì ṣe kọ̀kọ̀ fún wọ́n ti mọ̀ pé òun kankan wà truthful, kò wà trustworthy. The man is not trustworthy. That is was mother Lati. I will not lie to you. Yeah. Mark my word, tọrọ yẹn jáde. Ẹ̀yin ti gbọ́ rí èèyàn tó kú for good láti 3 years tí wọ́n kọjọ́ kan kó má sọ̀rọ̀ ọmọ yìí. Ibi tí a máa ti mọ̀ pé ọmọ lè fẹ́ pagbé, wọ́n tọ́ra wọn nínú àwọn ò lè pagbé. Gbogbo àwọn tó wà nílé ẹ̀ pátá ní kọ́lọ́pàá kó wọn kó wọn. Èmi ò gbọ́rọ̀ èyí láyé mi. Homicide case omi àwọn tí ó ṣẹ̀ tí ó rò ẹ wá fọlọ́pàá kó wọn kiri, ẹ pa wọn lẹ́nu mọ́. Ibi tí a máa ti mọ̀ kọ́rọ̀ yìí, ó ejò lọ́wọ́ nù nìyẹn. Àìwọ tó jẹ́ bàbá bàbá tó jẹ́ kò sọ̀rọ̀ bó ṣe yẹ kó sọ̀rọ̀, àfi owó, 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 owó tó dáfọ́ ẹ pátá, kò sí kọ́ tó fi ṣe. Ìjà mo délé ayé mi, ríru parent báyìí nílé ayé mi o.
Ẹ máa bẹ́tò bọ̀, Ọlọ́run ní dàwọn láàmú. Ọmọ tí wà ní fọmọ wá dí o, ọmọ tí wà ní kó sọ́wọ́ lọ́wọ́, kò ní fẹ́rù ìyàwó bíi ọmọ wa ní ọmọ wa oní kò ní lọ́lẹ̀ jòsí lọ fá lọ́mọ́rì jòsí àti kí ló ti korúkọ wọn àti ìyá Mohbad. Wọ́n ń ṣẹ́bí gidi láyé, wàláhì wọ́n ń ṣẹ́bí tí wọ́n fi
Thank you.
kó sùn bẹ̀. God bless you all.
Ẹ ṣé gan, thank you.
God bless you all.
Thank you. All right. Bàbá Mohbad, ọ̀rọ̀ tí bàbá yìí sọ, tí arákùnrin yìí sọ, gbogbo owó tí wọ́n dá fún yín, Josi, gbogbo owó tí wọ́n dá fún ẹ, more than $26,000. Ǹjẹ́ ẹ lè náwó ipe nǹkan báyìí là ṣe yọrí tó o ṣe nínú ẹ̀ kó tó di pé o lọ kọ́lé, kó tó di pé o lọ kọ́ block industry, o lọ parí ilé ẹ ní ìlú yín lọ́hùn-ún? Owó tó yẹ kó o fi ṣẹjọ́, owó tó yẹ kó o fi mọ̀ọ̀yàn wo, nǹkan tó yẹ kó o ṣe lọ́mọ inú ẹ Wùnmí ń ṣe yẹn. Ìwọ tó bá yẹ pé bàbá gidi ni ẹ, ìwọ ló yẹ kó máa arrest àwọn èèyàn kiri bọ́n ṣe arrest èèyàn kiri yìí ládùúrú team tó ló ní. O mú gbogbo team ẹ fúnra ara ẹ, ló fọwọ́ ara ẹ, bóyá ẹ̀jẹ̀ Mohbad ló jẹ́ kó o ṣìṣe, o ṣìṣe. Autopsy o ò rí ṣe, toxicology o ò rí ṣe, phone forensic o ò rí ṣe. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe kan a ní kò dá, ìtí wọ́n ṣe gan worst. DNA test o ò rí ṣe nínú $26,000. Kí là ṣe yọrí yín? Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́lẹ̀ kàwé, tẹ́lẹ̀ lọ school, kí là ṣe yọrí tẹ́ lè náwó sí? Olórí burúkú Vengeance, ó wá ní kémi máa jà, kí n máa gbèjà bàbá Mohbad, kí n máa drag Wùnmí. Ó ti yé yín. Èyí ẹ̀yin tẹ́ ẹ̀ léèyàn lẹ́yìn, tó bá jẹ́ pé ẹ léèyàn lẹ́yìn ni wọ́n ṣe ti mú immunizer yẹn, kò yẹ kọ́mọ yẹn pẹ́ńbẹ̀ yẹn, ó yẹ kó ti jáde. Nígbà tí wọ́n mú àwọn Veron, Veron ló lọ gba ara ẹ̀ lẹ̀ fúnra ara ẹ̀, bàbá Mohbad ò yọjú síbẹ̀. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Wọ́n mú Arífá, bàbá Mohbad ò yọjú síbẹ̀. Wọ́n lé Westo, bàbá Mohbad ò béèrè pé nbo ni Westo wà dòní olónìí yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ni kí wàá máa bá yín lo platform tèmi kí máa fi drag Wùnmí, kò ní dáa fún yín. Ìjọ tí bàbá yín bá ti sọ nǹkan tó ká sára, tí bàbá yín bá gbé evidence síta tí máa fi drag Wùnmí, then I can do that. But now, mo kàn máa béèrè question lọ́wọ́ Wùnmí. Wùnmí, ikú wo ló pọkọ ẹ̀? Come and tell us. O ò lè sọ pé o mọ ikú tó pa ọkọ ẹ̀, mo lè sọ yẹn. O mọ ikú tó pa ọkọ ẹ̀, Wùnmí, wá sọ ikú tó pa ọkọ ẹ̀, wá ṣàlàyé fún wa. That is the question tẹ́ máa béèrè lọ́wọ́ Wùnmí. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Àǹtí Àṣà ni ṣẹwà. Ok, ẹ sí mbẹ.
Olórí ẹbí, ṣẹwà pa, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Àdúrà wa gbà o. And ọmọ wa ò ní ṣíléyà lágbára Ọlọ́run. Èyí tó jọkùnrin ò ní ṣayafẹ́, èyí tó jóbìnrin kò ní ṣọkọ fẹ́. Àníyàdílé ilé ẹbí burúkú. Ọ̀rọ̀ bàbá Mohbad, bọ́n ṣe ń gbọ́n kinní kan pé kó tọ́ ló tún gbọ́nwọ́ ẹ̀ sáwò mọ́. Èmi náà gbọ́ gbogbo òṣì tó ń ṣe kiri lórí mídíà. Bàbá yìí ò ní ọpọlọ, kò ní ròrùn. Ẹ máa wo ohun tó máa gbẹ̀yìn wọn. Wọn ò lè jẹun wọn pẹ̀lú gbogbo wà tó ń wù wọn. Ah, kí lélẹ̀ wọn lè Ọlọ́run jẹ́ ọ̀ tẹ̀ lè jẹun wọn mọ́, torí bẹ́ẹ̀ yẹn bá ń ṣerú eléyìí kò lè jẹun wọn mọ́. Torí mi èrò bí mo lè rẹ́ni tó máa tún náà fẹ́ yanú ẹbí wọn pẹ̀lú gbogbo rádaràda tó ń ṣe. Ẹni tó sọ̀rọ̀ yẹn ti sọ̀rọ̀ tán, Ọlọ́run ní jẹ́ àsọ̀rọ̀ tán. Torí mi ò mọ gbogbo rádaràda tí bàbá yẹn ń ṣe báyìí. Gbogbo wọn tó jẹ́ láàánú fún ẹ, gbogbo wọn ló wá padà jáde síta, ló ń fi gígùn lójú, ó ti ń fi gígùn olóore lójú, so kò lè rá láàánú tó máa fi kú bó ṣe máa bá kú bó ti wà yìí. Kó máa wò ó. Ẹ pé Wùmí náà ti sọ̀rọ̀, ẹ mọ̀ pé Wùmí sọ̀rọ̀ ń gbà yẹn, gbogbo owó tètè kọbi ara sọ̀rọ̀ tọmọ yẹn sọ yìí pé ẹ bàbá bàbá, tẹ bá mọ wà tí bàbá tó wà lọ́wọ́ bàbá yìí, ẹ máa sá fún ni, ẹ máa lẹ̀ kó pa ni. Ṣé wọ́n ti lẹ̀ kó pa báyìí? Kò sí wàhálà.
Ó yà mí lẹ́nu, ó shock wa o. Ẹ ṣe jà.
Bọ́dá Láti.
Remember, is himself is not a small boy. Do you
Ẹ
Ẹ káàsán sà.
Báwo?
Mo kí everybody o, mo kí yín allegedly o. Mo kí gbogbo àwọn panelists allegedly.
Mo fi allegedly náà kí àwọn commenters, àwọn tó wà lẹ́ FYP. Mo fi allegedly kí everybody. Allegedly ló bá délé ni.
AI yìí gan máa ń dára ìwọ tún lálẹ́ àwa jẹ́ gẹ́gẹ́ bí bàbá Mohbad ni.
Allegedly ló wá fi kí everybody. Ẹ bọ́dá láti, you are very intelligent. You are very in fact, ó yẹ kẹ́ máa rule nation ni. Olórí ẹbí ta pè yín gangan òun lẹ jẹ́. I still stand in justice race for Mohbad. Àdúrà mi ti gbà. AI, I still stand. We want to know what killed the boy. I am not backing down. Thank you so much, sir. Ẹ ṣeun, sir. Bọ́dá láti.
Ai, ta ló kù tó fẹ́ sọ̀rọ̀?
Ẹ ṣé, bọ́dá láti.
Thank you. Amina tó fẹ́ sọ̀rọ̀ ni. Amina. Anyway.
He has people.
Seven.
He's not a small boy.
Mo pé mo gòkè, mo ń drive, ẹ jọ̀ọ́, drop me.
Immunizer himself is not a small boy. Do you understand?
Mo pé mo gòkè.
He has people. According to what we understand, Immunizer has people that can stand up for him too. Immunizer has people that can stand up for him and challenge whosoever that wanted to molest him or intimidate him. Do you get it? Immunizer has people. Immunizer is not a jobless individual. Do you understand? He has created, he has built his platform. He has got his own pedigree. Do you get it? So it is only when our help are needed or when Baba Mohbad help is needed that people will now rally around him. But for now, we can't be too sure what is happening to him. And we cannot die before the death comes. And that's what I always tell people. So let us exercise caution in what we are going to be saying, in what we are going to be doing, so that we don't hyper, we don't
No, Olórí burúkú.
Eh?
Olórí burúkú ara ẹ, vengeance. It is now that you have to exercise and know what you are saying, what you have been doing from now. Ó ní manager, ó ní manager, ó ní backup, ó láwọn èèyàn tó ń ṣe kinní kan. Ṣé ó bá délé ẹ̀? Ẹ̀yin tẹ́ bá yé ẹ̀jẹ̀ náà rèé ńjọ́ kinní àná. Bring me up, up vengeance, up kinní kan, up gbá kan, up àwo kan. Bẹ́ẹ̀ ṣe ṣe the same pattern tẹ́ lò fún Sam Sodom nìyẹn. JK International yẹn, aláyé bàjẹ́ yẹn, sáré send owó, máa fún gift, ó yá, máa fire on, máa sọ̀rọ̀ lọ. Òun dà lẹ́nu? Níbo lẹ bá dé? Níbo lẹ bá dé? Ó wá ń sọ ń sìn pé ẹ mind what you say, mind what you do. The only person that need problem is Baba Mohbad. If he needs problem, we rally round him. Vengeance, sórí wọ ìyà tó máa nìkan jẹ, ìyà tó máa nìkan jẹ lórí black app yìí, ìyà tó máa jẹ lórí black app yìí. Ó ń ṣe press up gbogbo ìwà tó wù. Ìwọ wá ń sọ̀rọ̀ sí pé mind what you say. Have you forgotten all the videos you made for Ọba Elegushi that you did for him? Have you forgotten all the videos you made about that little poor boy Liam? Have you?
Let us go and show you.
Ìwọ ó wá ń sọ ń sìn pé mind what you say, mind what you do, dey play.
Dárúkọ àlè àníìdí DNA. Ẹ ti mú àlè tó pọmọ yín, ẹ sọ àlè yẹn. Gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ sọ lórí platform bọ̀ yẹn, ẹ file gbogbo evidence yẹn, ẹ kó jáde. We need it now because mi mọ ọpọlọ vengeance, ọpọlọ ẹ ti lọ o, ò ní làákàyè o. Ṣé alágbọ̀n yẹn ó jẹ́ gẹ́gẹ́ bí bedroom ẹ̀, àbó jẹ́ gẹ́gẹ́ bí sitting room ẹ̀ tó sọ pé yẹn we don't need to talk now? Ó léèyàn, ó ṣe kíní kan kìnìkan kan, ẹ ti ya wèrè, ẹ ní ọpọlọ rárá. Àbájọ tó ṣe gbójú jáde. So gbogbo nǹkan tí gbogbo yín wá ń sọ yẹn, ẹ mọ̀ pé ẹ ní evidence, ẹ dẹ̀ fẹ́ ká máa bá yín polongo ẹ̀. Wọ́n á sọ pé bóyá báyé Sham Sodium jẹ́ ńgbà yẹn nìyẹn o, tó jẹ́ pé ó ti bọ̀ yẹn báyìí, ó dẹ̀ padà lẹ́yìn ẹ̀. Almost 3 months lọ́mọ yẹn lọ lò ń bẹ̀, tẹ́ pé kò sí kankan nu yín, kò sí nǹkan kan tẹ́ ṣe sí. Òun lọ́tún ti gbé immunizer báyìí náà. Àmọ́ the next person tó máa gbé ó wá ní ẹ ó ní èèyàn ó ṣe kíní kan kíní kan, everybody should mind what they will say. Ó mọ nǹkan tí wọ́n ti àìmọye ìgbà tó ti gbé Liam tó ti ṣépè fún. Ìwọ ṣe gbójú jáde, gbójú jáde kí mọ̀ pé yes, ọmọ kan ni ẹ́, true justice seeker ni ẹ́. Gbójú jáde, vengeance. Ẹ̀yin olóṣì rádaràdà, ẹ̀yin èèyàn burúkú yìí, ẹ̀yin irú ń borùn, ẹ̀yin ìka èèyàn yìí, ìka ní gbogbo yín sẹ̀, ìka ní yín. Sọ àwa táwọn ẹ̀yin tẹ̀ ń gbà tẹ̀ ń náwó GoFundMe, tẹ̀ ń náwó Access Bank, ṣáàbà yín náwó agbówó lọ́wọ́ ẹnìkan kan nu yín. Àwọn òpó bóyá ẹ̀ ń wá justice lóòótọ́ lóòótọ́ ni, àwọn òpó bóyá ẹ gbé justice lọ́wọ́ pé ní evidence lọ́wọ́ la ṣe ń gbò pé ká tẹ̀lé yín. Ẹ mọ iye tá a fi ra data, ẹ mọ iye táwọn èèyàn dá fún yín, gbogbo owó tó dá fún yín, kí lẹ fi ṣe?
Allegedly ẹ fi ń gbọ́mọ lọ Germany, allegedly ẹ fi ń dóbò, ẹ fi ń kọ́ block industry. Wọ́n sanwó fẹ́yìn náà tẹ́ jẹ́ blogger. Gbogbo yín ní Ọlọ́run nìyẹn kú mọ́. Ẹlòmíì nínú yín tó bá kú, ajá ló máa jòkú mi nù yín. Kò kí ń ṣèpè. Gbogbo yín lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ máa wò, gbogbo yín pátápátá lẹ máa jèrè iṣẹ́ wọn yín. Ẹ̀yin ìka burúkú yìí àti bàbá o àtàwọn wèrè tẹ tó tẹ̀lé wọn tán náà, wọn pín síkú wèrè náà. Gbogbo yín náà láti almost 3 years, gbogbo so ẹ ní ẹ gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ rí nǹkan kan ṣe, ẹ mú nǹkan kan jáde ní gbogbo justice tẹ wá yìí. Ẹ dẹ̀ gba $26,000 lọ́wọ́ àwọn èèyàn. Ẹ wá jẹ́ káwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń jáde without pé ẹ ní gbà tó tẹ̀ sí ń gbà àwọn èèyàn. Mo ti mọ̀ pé bàbá yìí, irọ́ ni, ẹ ní evidence. Tó ẹ pẹ́ ní evidence, ṣé bẹ́ẹ̀ náà ni Nigerian police, bẹ́ẹ̀ náà ni wọ́n ya wèrè tó ni? Àbí bẹ́ẹ̀ ni ẹ pé àwọn èèyàn kàn jáde, wọn mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ̀yin tẹ́ pé ẹ̀yin tẹ́ ní ẹ kó evidence, ẹ mọ kó tó pọmọ yín. Tí ọba tí DNA bá jáde, ẹ máa sọ kó tó pọmọ yín. Wọ́n ti ń gbé àwọn tó ń jà fún yín o. Gbogbo àwọn tó ń jà fún yín ni wọ́n ti ń gbé. Eléyìí gangan tó tẹ̀ jẹ́ strong strong fighter yín, òun ni wọ́n ti gbé yẹn o. Tó bá bí yín dẹ́, má kó evidence jáde. A máa wọ́ yín tó jẹ́ pé gbogbo a máa wọ́ yín tó jẹ́ pé ẹ̀mí yín á fẹ́ bọ́. Ẹ̀yin ìka òṣì, ẹ̀yin ìkanú ayé, ẹ̀yin olè, ẹ̀yin olè dédé. Ẹ bẹ̀rẹ̀ sí ń tì wọ́n sẹ́ni kìnìún. Ẹ̀yin ni Ọlọ́run ni.
Pa ibi tá a wí òun la dé yìí. Immunizer tó gbé yìí, òun la máa fi mọ ibi tí bàbá fì sí sìn. Ṣé à ń sọ bí eré, à ń sọ bí àwàdà, à ń tró òun tró nísìnyí? A fẹ́ mọ ibi tó belong, a fẹ́ mọ irú ìjà tó fẹ́ jà lọ́wọ́ tá a wà yìí. Ọmọ ọlọ́mọ tó ṣe ṣòwò ẹ̀jẹ̀ jẹ́, tó dẹ̀ ń lo allegedly, wọ́n tún pick ẹ̀ without pé wọ́n sọ ẹni tó fẹ́ gbé fún un. So bàbá Vengeance Comfy, ẹ bọ́ síta, ọ̀rọ̀ ti kàn yín báyìí o. Gbogbo evidence yín, àlè ló pa Mohbad, kíní kan ló pa Mohbad, ẹ bọ́ ta.
Let us go and ṣe oríire.
Gbogbo tó fi intimidate àwa tá a wà Nàìjíríà yìí is uncalled for. Gbogbo eléyìí sọ̀rọ̀, wọ́n gbé tọ̀hún sọ̀rọ̀, wọ́n gbé. Bàbá Mohbad, effort wo ló make láti get lawyer fún public tí wọ́n pick anyhow like this? They were just picking us. Wọ́n pick wa because we are voiceless. Wọ́n pick wa because they don't want this justice to take place. Ká shut up our mouth, we shouldn't talk again, because gbogbo àwọn tó ń lọ tó ń dé, kò sí tó ń padà sórí black app yìí láti wá sọ bó ṣe ṣẹlẹ̀, àfi Sam Sodium ni mo rí. Ó padà dé, ó sọ nǹkan tójú ẹ̀ rí ń bẹ̀. Ó padà dé, ó tún fi kọrin, ó tún ṣe record. Gbogbo àwọn yòókù tí wọ́n lọ tí wọ́n ń dé, wọ́n ń shut up wọn, wọ́n promise wọn ní death. Bàbá Mohbad, tó bá jẹ́ pé ní tòótọ́ ló dúró wípé o fẹ́ mọ ikú tó pa ọmọ ẹ, now I am challenging you to come out now and make all Nigerians know that what they are doing is uncalled for and that you want justice for this boy. Tí ò bá ti wá jáde, á jẹ́ pé àwọn tí wọ́n wá sílé ẹ pẹ̀lú jíìpù méjì lọ́jọ́ kìíní àná tí gbogbo yín jọ rẹ́rìn jáde, á jẹ́ pé o compromise ní tòótọ́. Kì í ṣèní la ti ń sọ ipò òun ti wà compromised lórí ọ̀rọ̀ ọmọdé yìí. Ẹ ti jọ pẹ́, ẹ ti jọ kú, àti wọ́n àti Gùrẹ́sì àti one other like two men tí mo máa ń rí pẹ̀lú ẹ, bàbá Mohbad, ládùúgbò. Àsìkò ti tó. Tó bá mọ̀ pé ní tòótọ́ ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ń jẹ́, ìwọ dẹ̀ dúró pé ọmọdé gbọ́dọ̀ rí justice, we want you outside now. Kó wá pọ̀ tẹnu ẹ lẹ̀. Àlè tó pa Mohbad, bọ́ síta kó wá sọ fún wa, kó o dẹ̀ wá fún wa ní assurance wípé gbogbo bó ṣe ń pick àwọn èèyàn yìí, intimidation ni wọ́n ń pè é. We have right to talk. We have right to fight for our fellow Nigeria. We have right to speak. We cannot be speechless or shut up our mouth at this stage anymore. I am talking under my voice now. Baba Mohbad, come outside. Come and address us on this immunizers issue. Because tí ọmọdé bá fi lè lọ sẹ́wọ̀n, Baba Mohbad, àdúgbò máa gbóná mú ẹ. I promise you that àdúgbò máa gbóná mú ẹ. Ní tó ṣẹlẹ̀ yìí, ó ẹ ṣe nǹkan tí ò dáa. Ẹ̀yin family burúkú àtọ́ akúmámojú di. Ẹ ti rán wẹ̀rẹ̀ lẹ́wà o. Ha! Ẹ ti rán wẹ̀rẹ̀ lẹ́wà. Á dẹ̀ jẹ́ṣẹ́ yẹn fún yín ní ìtajọ́ tẹ̀sẹ̀ bọ̀ yìí. Ẹ wá believe pé because Nigeria.
We are voiceless. You can be picking us. Ẹ tí ì pick èèyàn tán o, ẹ tí ì pick èèyàn tán. And this is the junction tá a ti máa mọ̀ bóyá lóòótọ́ bàbá yìí ń wá justice or not. Sórí gbogbo èyí tó ti ń sọ láti ẹjọ́ yìí, mi mò ń da gbogbo ẹnu báyìí sìn. Nísìnyí mo fẹ́ mọ̀ àìjáde síta ẹ, àì address matter yìí. Omi òkú òkì nísìnyí, ó ní nísìnyí lórí app yìí o. Àní dákẹ́, àní dákẹ́, kò sẹ́ni tó máa kó gbá wọlé. O make everybody look like a nuisance. Àwọn èèyàn kàn ń bára wọn jà unnecessarily, quarrel upon quarrel. Àwọn tí ò gba ₦1 nínú two kìíní kan million tí wọ́n kó lé ẹ lọ́wọ́. Ordinary come and do account, o mú everybody, o sọ wá di ọ̀tá ara wa. Ìwọ fúnra rẹ o jẹ́wọ́ fún wa bó ṣe ná owó. O wá rò pé o máa ní ìsinmi. Omi òkú òkì ní ìsinmi, gbogbo ọgbà ló máa ń ru, ó máa máa ru nínú wa báyìí ni. Ìwọ kò wá ní ìsinmi, ó ní nísinmi o. Bọ́ síta, bàbá Mohbad, gbogbo allegedly or non allegedly tí wọ́n fi ń kó wa yìí, bọ́ síta wá address ẹ̀ fún wa. If not, ó ti fa wèrè lọ́nà. Ayé dẹ̀ ti bá mi ṣe ẹ́. Báyé ṣe bá mi ṣe ẹ́ yẹn, òun ni kò ṣe bá mi kó rẹ̀ jáde, kó wá fún wa ní account bí bó ṣe máa jẹ́. Gbogbo àwọn tó ń gbé Nàìjíríà láìṣẹ̀ láìrò, ká má lè sọ̀rọ̀ mọ́, ká máa pa àwọn ọmọkùnrin ní ìfọnáfọṣù, ká má lè sọ̀rọ̀. Tó bá jọ́mọbìnrin náà pa, mo mọ̀ yí pé ọmọ ẹ Mohbad àti pẹ́lẹ́ wọn ní ìta sọ yìí. Ó kù oṣù 3 kí ọmọdé ìpín ọdún 3. Ìjọ wo ló lọ sí morgue tó lọ wo ọmọdé yìí? Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ń jà fún justice, tẹ́ ń silence ọmọ Nàìjíríà, ẹ gbogbo owó yẹn, atẹ́gùn máa fẹ́ mọ́ yín lọ́wọ́ tán ni. Ẹ ní rí fi ṣe nǹkan rẹ, ẹ máa fi gbé àwọn èèyàn náà ní lágbára Ọlọ́run. Àfi tẹ́ bá fún wa ní justice, we are not backing out, we die here. Ajé aláwọ̀ láì anything tẹ́ bá fẹ́ ṣe, we gallant here. Bàbá Mohbad, àìmájáde ẹlẹ́nu ọjọ́ 3 yìí, ó máa ríran wò ní Kòròdú. Èmi mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀, ó máa ríran wò ní Kòròdú. Ọmọ immunizer tí wọ́n gbé yìí, lórí ẹ̀ ló ti máa mọ̀ pé ilé ayé
Mummy, mummy, ẹ lọ mọ mi, mummy, ẹ lọ mọ mi.
Lórí ẹ̀ ló ti máa mọ̀ pé kò sí nǹkan tó ṣe mí, kò sí nǹkan tó ṣe bí mo ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn tẹ́lẹ̀ náà.
Mummy, fún mi, ẹ mọ mi.
It's my voice.
Mo mọ̀, ẹ calm down, ẹ calm down, ẹ calm down.
Tí bá ń kọjá nírọ̀lẹ́ yìí, mo tún máa yálé yìí, máa fi ohùn sílẹ̀.
Ìyá Ìyá fún mi o.
Ẹ máa ríran wò. Àjọ wà lẹ́nu ẹ̀.
Ìyá fún mi, ẹ wá, ẹ calm down. Ah, ẹ calm down. Lórí ọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́ ń pariwo báyìí, kí ló kàn yín?
Ọmọ
Ṣé lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ṣé mọ̀ ń pakú mo bá lẹ́ ń pariwo tó tó yìí? Ọ̀, àánú yín ṣe mí.
Sì tó fún wọn court tán bá wá ti gbéyàn kó o tó débẹ̀ ẹ̀, káwọn èèyàn tó débẹ̀, ìwà ti lọ tẹ́lẹ̀ dè wọ́n, wà ti lọ dúró ńbẹ̀. Wọ́n ní ìwà ti Sam Jojo ẹ̀ lẹ́jọ́ ń ṣe iṣẹ́kíṣẹ́ yẹn. Sam Jojo, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Sam Jojo, nǹkan tí màá sọ fún ẹ ni pé èèyàn ò dẹ̀ kí ń fowó ẹkún rajà ẹ̀rín o. Sam Jojo, a kì í fi owó ẹkún ká fi rajà ẹ̀rín. Èmi mọ̀ pé tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, owó ló bá dé. Sam Jojo máa fowó yẹn tọ́ ọmọ, àbí wàá fowó yẹn bọ́yàwó, wàá fowó yẹn jẹun sẹ́nu ara ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ń dáwó fún ẹ, àbí? Àwọn ọmọ owó dá náwó náwó ni wọ́n ń dáwó nínú group olórí burúkú àwọn apọkọjà èyí. Wọ́n ní group tó ti ń sọ̀rọ̀ ṣóye yín. Gbogbo nǹkan tẹ́ ẹ rí tó ń ṣe níta arrest yẹn, inú group wọn ló ti máa ń sọ. Wọ́n ń dáwó, àbí? Sam Jojo, nǹkan tó ń tán lọ́dún eégún, ọmọ aláàgbà ṣì ń bọ̀ wá tọrọ ẹni àkàrà jẹ̀kọ́ láì. Gbogbo ohun tó ń ṣe pátá ni mo rí, gbogbo ẹ̀ ni mo rí. Ibi tẹ́mi àti ẹ ti máa ní problem ni pé mo dẹ̀ ṣe máa ṣe show fún ẹ, mi tí ì ṣe show fún ẹ o. Ah, chaka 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 Wunmi, mi tí ì ṣe show fún ẹ o, mo sì máa ṣe show fún ẹ, mi tí ì ráyè ni màá tó wọ bẹ́ẹ̀dì lọ sùn sí. Ibi tẹ́mi àti ẹ ti máa ní problem ni pé àní lady nọ́ọ̀sì yẹn, nọ́ọ̀sì tó sọ pé ó gún Mohbad lábẹ́rẹ́ pa, àwọn agbára veto power tó ń lò ń sìn, Ó ní láti fi prosecute èèyàn tí ó gún Mohbad lábẹ́rẹ́ ni. Wunmi, coroner tó ń lọ gan, ó tẹnu mọ́ pé negligence nọ́ọ̀sì ló pọkọ ẹ̀. Ó fẹ́ kán bẹ́ẹ̀ dájọ́ tó tọ́ àti tó yẹ fún nọ́ọ̀sì. Wunmi, ó sọ lórí interview lẹ́ẹ̀kan, torí èmi ò ní parọ́ mọ́ ẹ. Ó sọ lórí interview lẹ́ẹ̀kan, ibi tó mọ sí nìyẹn o. Ṣé báwọn kan ló ń bẹ competition? Ó rí petition kan láti fi gbá nọ́ọ̀sì nídìí pé ńgbà tó mọ̀ pé nọ́ọ̀sì pínrín lòun, òun ò ń ṣe professional nurse, kí ló ń operate fún in the first place? Ṣé o mọ̀ pé oní case ni? Oní case. Àwọn ìjọba náà wọ́n máa ń kick against quackery. Now, kí ni o prompt ẹ pé quack nurse tó wá tọ́jú ọkọ ẹ, tọkọ ẹ fi kú, according to your own narrative, kí ló dé tí o sọ pé that same law firm, that same lawyer tó ń bẹ competition pé kó o máa gbé àwọn èèyàn, lọ́ọ̀yà yẹn ò lè bẹ competition against nurse alábẹ́rẹ́ tó wá gún Mohbad panulé? Tó bá ṣùọ̀ fún ẹ pé nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn, Wùnmí, tó bá ṣùọ̀ fún ẹ pé ibi tí Mohbad gbà lọ nìyẹn, kí ló dé tí that same lawyer tó ń bẹ competition lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló dé tó ò sọ fún lọ́ọ̀yà yẹn kó tún bẹ gbé case nọ́ọ̀sì dìde pé à àwọn èèyàn ò sọ̀rọ̀ nọ́ọ̀sì mọ́, ilé ẹjọ́ gan ò sọ̀rọ̀ nọ́ọ̀sì mọ́? Ṣé ó mọ nǹkan tó sì máa ṣe? Ó mọ nǹkan tó sì máa ṣe. Mo dẹ̀ mọ̀ pé ibẹ̀ náà lẹ ṣì ń bọ̀. Ó máa lọ gba òfin tó máa sọ pé àti nílẹ̀ àti lókè òkun àti ní Nàìjíríà, ẹnì kan kò gbọ́dọ̀ sọ̀rọ̀ Mohbad mọ́. Nǹkan tó ṣe máa ṣe nìyẹn o, Wúnmi. Ó máa lọ gba àṣẹ pé anybody born of a woman, or taken out of a woman kò gbọ́dọ̀ sọ̀rọ̀ justice for Mohbad mọ́, àti ní Nàìjíríà, across the globe. Ó máa lọ gba petition or any Nigerian, ẹ bá òkè òkè agbára yín ò ká across the globe, any Nigerian tó bá sọ̀rọ̀ justice for Mohbad, ìjìyà wà fún. Nǹkan tó kù tó sì máa ṣe nìyẹn o. Tó o bá wá lè ṣe bẹ́ẹ̀, á jẹ́ pọ́ mu àlélé Adébánjọ ní ẹ́, á jẹ́ pé wọ́n tó ẹ wálé, wọ́n tó ẹ wá, wọ́n gbé ẹ wá tán lé Adébánjọ ni. Ìgbà tó wá dàgbà sínú ilé Adébánjọ, ó wá bẹ̀rẹ̀ sí ní hùwà ọmọ àlè. Torí tí ilé kan bá ń tò, á jẹ́ pọ́ ọmọ àlè bẹ̀ ò tí dàgbà. Ọmọ àlè ni wọ́ yìí. Ọkọ ẹ tó o fẹ́ràn jù, tó o ná o bímọ, tó o gbé dání fún, àbí bẹ́ẹ̀ kọ́, ó wá lọ ń arrest àwọn èèyàn káàkiri. Ṣé statement tí wọ́n sọ tó ní ẹ 20 ọdún lẹ́nìí, ẹ ṣì wà lẹ́nu ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Wùnmí, bọ́ba yóò rí ẹ, ọba ọ̀run ń wò ẹ́. Tí Jòsí bá ti wá, ẹbí Jòsí ń question yẹn. Ìwọ Tàsánì oníparí ẹ̀ ṣí. What do you even know that you are fighting about? Kí ló mọ̀? Ṣó yẹ kó jẹ́ pé bó o ṣe sọ pé o good tó brilliant tó àtàgbàlagbà rẹ, kó o find out pé most of the things you have been spewing out with your mouth, they are jargons. Jargons pátápátá làwọn analysis ẹ̀, because nǹkan tí Josie fẹ́ kẹ́ believe òun ló ń sọ fún yín. Josie ní ká ti ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Níbo ni Mohbad sùn lálẹ́ Tuesday tó sọ pé ó kú? Ṣẹ́gbẹ́ títì ni àbí mọ́ṣúárì? The Josie that cannot confess to you guys, Josie tí ẹ̀ ń tẹ̀lé tó ń tí ò lè sọ fún yín pé ọmọ òun ò sùn abẹ́ ẹ̀gẹ́ tiẹ̀ ni òkú kú, kò lè sunú ilé ẹ̀, ilé ò gbà á, Ọ̀nà ò gbà. Ṣe bá láàyè lọ́ máa ń pa lọ́ máa ń sọ yẹn fún pé ilé ò gbà, ọ̀nà ò gbà. Òkú kú, wọn ò tẹ́ sí ìyàrá ẹ̀ lókè, wọn ò tẹ́ sí pálọ̀ ẹ̀ ń bẹ̀. Wọ́n wá gbé dé Ìkòròdú. Àwọn ọmọ tíṣà àwọn yẹn sọ pé àwọn ò lè gbà, àbí bẹ́ẹ̀ kọ́? According to Josie story o, òun fi àwọn Darosha àti ẹ̀, òun fi gbogbo wọn lẹ̀. Josie, òkú tọrọ ẹ ti ní bá bẹ́ẹ̀ yẹn, ṣó yẹ kí ìwọ gan lọlé lọ sùn ṣá? Kọ́ máa ní kó lọlé lọ sùn, kó ní lá pé tí ò bá ń ṣe pé o èèwọ̀ ni mọ́tò yẹn tó wà nù ẹ̀, iwájú ilé ẹ̀ ló yẹ kó ní kó lọ páàkì ẹ̀ sí, kẹ́ ẹ wà ń ta ń bẹ̀ tí òkú títí tílẹ̀ máa fi mọ́. Ó sànṣẹ́ kẹ́ ẹ sọ pé ẹ̀gbẹ́ títì ló sùn mọ́jú lọ, wíwárà kò sẹ̀gbẹ́ títì. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹ̀lé Jòsí, eléyìí kì í ṣe pé kì í ṣèjà, kò ń ṣe kankan. Ẹ bí Jòsí pé ibo ni Mohbad sùn ní September 12, 2026 tán sọ pé ó kú. Ẹ bí Jòsí. That just that little something o ò lè fi sọ tòótọ́ fáwọn followers ẹ̀, fáwọn tó ń support ẹ̀. Ńgbà tó bá yá yín, ẹ ṣe rábà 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 rábà, ẹ ṣe gbogbo rosbébé yín, ẹ ṣe tán, ẹ wá bí gbà. Bẹ́ẹ̀ dẹ̀ wá bí gbà, ẹ gún ọ̀sán, ẹ máa jayé orí yín lọ. Nǹkan tó máa ń bí ni àbí yín. Wunmi, jẹ́ kí n tún fún béèrè question lọ́wọ́ wọn náà. Ìjọ tí wọ́n sọ pé inconclusive, ipa wo ló kó lórí pé o fẹ́ wá final result ikú tó pa Mohbad? Àti ẹ̀ gbọ́ pé Jòsí dìde, Jòsí lọ ṣe ayédèrú kínní. Ńṣe ni ìwọ ò lanu pé iṣẹ́ ló lanu sọ pé òun wá justice fún ọmọkùnrin yẹn, kò jábọ́ látẹnu ẹ̀ rí. Ó dẹ̀ ló nífẹ̀ẹ́. Oorun tí ń kùn mí. Bóyá tí n bá dé láti ibi iṣẹ́ lọ́la, tí n bá dé láti appointment tí mò ń lọ, màá wá continue. Wunmi, mo láwọn ìbéèrè kankan tí mo fẹ́ bi ẹ́ sẹ̀. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì gbé inconclusive lé yín lọ́wọ́, bó tilẹ̀ jẹ́ pé ayédèrú làwọn Jòsí padà lọ ṣe, wọ́n sì já pátá pé àwọn fẹ́ lọ ṣe tọ̀dọ̀ tiwọn. Wunmi, déédéé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì bá ń sọ báyìí, ó máa ń bá ẹ lára mu ni. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ní okun, okun náà ni. Tó bá ní ó fà, ó fà náà ni. Ẹ́ ìpá ń para ẹ̀, ó lóun pajá. Ẹ máa jẹ, kó máa mu, àwọ̀ ẹ̀ ń bẹ lákà. Bọ́ba yóò rí nǹkan, ọba ọ̀run ń wò ẹ́.
Tó o bá gbé gbogbo èèyàn bí mo ṣe sọ yẹn, á jẹ́ pọ́ mọ àlè ní ẹ̀ o. Bẹ̀rẹ̀ sí ní gbá àwọn èèyàn. Tó bá ti gbé ti Naija tán, gbé ti diaspora. Ṣáà jẹ́ kémi wà number one on this list o. Jẹ́ n wà on the list. Èmi àti ẹ kájọ wá tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ìwọ tó ní dùnnú, ó ṣe kí ni? Ó ní ìdùnnú. Ò ń tan rẹ pé ó ní dùnnú, ó ní dùnnú. Ojú gbà mí tì fún ẹ. Bẹ́mi àti ẹ gan bá a ṣe jọ tán kò yé mi. Ọlọ́run kò yé mi o. Bá ń gbọ́ pé òṣì àtẹlẹ́yà lẹ́ ń ṣe. Tẹra mọ́. Ṣó yẹ? Tẹra mọ́. Kó kó gbogbo Áfríkà. Kó ní kó bẹ́ẹ̀ kó wọn sínú sẹ́ẹ̀lì tó tóbi jù ní Nàìjíríà. Lọ kó gbogbo Áfríkà. Ìwọ tó máa jẹ̀yà. Ìwọ tó jẹ́ pé ó sì máa jẹ̀yà. Ṣé ló dà kí mi ìrírí eléyìí Ọlọ́run ọba? Ó dà kí mi ìrírí ni. O ò pariwo kó o ké yábá, kó o ké yàbá pé sẹ́ òun ló pa ọkọ ẹ̀. O ò dín yẹn mú. O ò dín mú. Ó wá múṣẹ́ ní pẹrẹu báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ó mú lókùnkúndùn.
Welcome back. So, like how it used to be at the beginning, of course, a lot of people observed and they did comment about it. What am I saying, really? So, Mohbad's father wanted the attention of the public to be only towards Cynthia. At the beginning, prior to when the public came to support justice for Mohbad, according to Mohbad's mother, a call was put through to her. And Cynthia claimed that she was eavesdropping, or let's say she was present. That conversation, Adura, Mohbad's younger brother, was present. And Mohbad's father said, "You remember that our son complained and talked about how certain kind of substance were put into his food so he could fall asleep to a point where he would not be able to kind of be conscious of himself. And when Cynthia does these things, she goes from room to room or wherever it is, laying with different guys." Now, I don't want us to go to, oh, Mohbad should have left Cynthia a long time ago. Mohbad is this, Mohbad is that. I don't want to go through that. We've talked about all of those things in the past, and it is not even important at this time to kind of talk about it because it's not going to give us what we want. Mm-mm. It's not going to give us what we want. It's not even going to make sense at this time because Mohbad is not here and he cannot defend himself. So here is my opinion and take about it. So Mohbad's father had called Mohbad's mother and said, "Well, our son is gone. Let us join forces together as one. And this girl could have used certain things, did certain things to our son, and unalived our son in general. Let us join forces together as one, in unison. And let it be that this girl will be the one that will be petitioned or whatever. Whatever it is that Mohbad's father thought could be done. I don't know if he was prepared or ready to pursue legal route, or it's just the let us stay together as one.
This girl has unalived our son, blah, blah, blah. I don't know. But here is the problem. A little problem. It was not going to work. That is because Mohbad's mom was already upset. Why? You might ask. Why is she upset? She was already upset that Mohbad's father did not keep up to the bargain. What is this bargain? The personal one between them. They had a bargain, a personal bargain, which was a relationship kind of. So she had left the other man that she got married to and had children for or with, and came to Mohbad's father in the hope that the gate that Mohbad's father came to open again, according to him, that gate will be open forever. But Mohbad's father went in, got some few gifts here and there, and he disappeared. Now, having looked at it, pondered over it, Mohbad's mother, knowing fully that Mohbad's father is not willing to leave that that he is into, that is the other woman, she got upset. She had already pitched her tent with Mohbad's so-called widow, Wunmi, and said, you know what? I'm going to work with you. And you know, she's working for her own interests. It's about the Mohbad's EP, royalty, revenue, all of that. So she said, I'm going to pitch tent with you because this man, he is not trustworthy. A man that can come and open my door and then run away. What is this door? They connected back together as husband and wife. She was expecting that that will blossom into what it used to be. But Mohbad's father ran away. Well, she didn't trust Mohbad's father. She decided to pitch tent with Wunmi. She supported Wunmi, knowing fully some of the manipulation and lies. Well. Mohbad's father put a call through. And since Mohbad's father was not willing, Mohbad's mother was not willing to go along with Mohbad's father, Mohbad's father was left by himself. Well, BBC gave Mohbad's father his first expose, gave him his first line. Let me put it that way. His first lifeline. With this, he was able to express himself. He was able to say what he thinks and what he knows. He was able to clarify certain things. And some of the things that were misconstrued then, all of it were made clear, much clearer. The public sympathized with him. Mohbad's mother, Cynthia, they stopped getting that attention. Thousands of people focused on Mohbad's father. And that focus translated into comfort. SUV was given to him. Money was given to him. A lot of things came into manifestation in his life. He was so, so happy that he said to himself, I cannot come and kill myself. He started enjoying. They said he was doing two some, three some, allegedly. Now, with all of this that has transpired with Brekete saying he's going to handle this and Mohbad's father taking a different route because it wasn't going to put money into his pocket. You know, with so many things that happened, so many things that happened along the way. Even those that got injured, accident, those that had unalive, many things happened along the way. Fight, quarrel, disagreement, a lot of things, really. A lot of things, really, that happened. Eventually, Mohbad's father became well-fed. He no longer respected, valued. He never did at the beginning. He saw them as manipulators. He saw them as horses or donkeys that he could use to arrive wherever he wants to get to.
You cannot do certain things forever. You will always show your hand. And Mohbad's father did show his hands. He did manifest. And when he did, it became a thing. It became a thing. It became a bad thing. It became a thing that it became a bad thing. He started singing, castigating people. Not to talk of audio recording that surface. Now, all of this, let's say these are human behavior. Oh, Mohbad's father, you did this and that and that and that. This takes us back to certain things that Mohbad's father was told to do. Said he's not going to do. Are you going to petition Cynthia? Okay, I'm not going to petition Cynthia. Let it be that it's justice for Mohbad that I'm chasing, which is fine, really. Because people will come with divergent opinions. People come with divergent, they will come with different advice here and there. And you have your lawyer, you have your own mind as a person too. You want to look at things not just with emotion. You want to also look at it as per how it affects you as a person. Regardless of how people are standing by you, at the end of the day, everyone will still go home. It will be you and the consequences, either good or bad. I understand that part of it. I'm not saying, oh, Mohbad's father, follow every advice, everything, hook, line, and sinker. Do not have a mind of your own. That would be stupid to say, right? So it's not about that. But you know how these things are. What exactly then is it that we are dealing with? You might want to ask. What are we dealing with here? What exactly is it that we all need to focus upon? What exactly is it that we are dealing with? Is it the inaction of Mohbad's father? Now, Mohbad's father wants people to come to his aid about the DNA. He wants donation. He wants assistance. He wants help. He wants that, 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 that. But nobody is coming forward. Why? Because it is difficult. It is really difficult for people to trust him. This is someone who went into the studio and started singing songs that does not make sense. It shows how petty that man is. He said, music is how I express myself. As how now? You didn't even focus on what unalive your son only. Rather, I started saying, you people should talk and shut your mouth. Then people started asking, oh, what about our money? Why don't we just not bring money anymore? He started saying, I've unblocked some people and people come. And now, while he's doing that, Cynthia is busy making sure that any voice of dissent or anybody that speaks should be petitioned and arrested. Another complaint is those who had been there speaking on behalf of Justice for Mohbad. Whenever the opposition or whenever Cynthia and her group maybe arrest or does something, whatever, Mohbad father will not even visit, neither will I put a call through. He doesn't care. And he has said it. He didn't invite anybody. If you come, you come, you're on your own. That is why you don't need to do too much. Just do a little and move on. That is the catch. Do a little and move on. You don't need to do much. You don't need to kill yourself. You don't need to stress yourself. You don't need to now be, just do the little that you can do and move on. That is the catch. That is the secret. Simple as ABC. I don't know what your thoughts are. I don't know what you think. But what I know is that Mohbad will get justice. I'm going to Karimo. You heard what she said. She's also lashing at her sister and pointing this and pointing this, pointing this and that out. It's just so sad that Justice for Mohbad got to this point. I mean, the point that it got to is not really encouraging. It's as if people are in a blank space. And government did autopsy, private autopsy was conducted, and what is the assurance that even the DNA will yield results that are sensible? People are no longer interested in donating money to Mohbad's father. That's just the thing. And the few people who are still spokespersons or saying this and that on behalf here and there, Some of these people, when they get arrested, what's going to happen? Is there going to be any emotional support? Or Mohbad's father is just going to sit down and chill and act like, well, it's none of my business. I didn't ask you. I didn't invite you. I didn't call you. Whatever it is that happens, face the consequence. I'm not going to start getting a lawyer, pay the lawyer to get you out of whatever. I'm not going to spend my money on that, which some people do understand. This like, okay, if you're opening your mouth to speak, you're opening your mouth to defend, you're opening your mouth to do whatever, be ready to face the consequences of it. I understand. But what about the part of empathy? Maybe Mohbad's father is working behind the scene. I don't know. But what we have heard in the past is that he cares less, he doesn't care, he doesn't ask, he doesn't do nothing. What am I saying in essence? Whatever you want to do in life, make sure that it is something that you can look at, and whatever consequences comes out of it, you are ready to face it. Don't go into anything hoping that whoever you are fighting for or on behalf will come to your aid when trouble begins.